Mọ̀ kí Yàsín ẹ̀ẹ́n mọ̀ kí ní ó ké sàwákà Yàsín yóò bì ní wẹ́rẹ́ ni yóò bì yóò pọ̀rọ̀.
Ẹ ṣe gbọ́, ń tún pè yín padà, ń pè yín.
Akínyẹyẹ, níbo ló lọ? Níbo ló ti ń bọ̀? Láti àkàsọ̀ kìíní títí di àkàsọ̀ kejì.
Ìkẹsàn gangan ní bọ̀ bí àwọn àyà ni ó bá bẹ́ẹ̀.
Wọ́n ti sẹ́pẹ́ àwọn méjì péré làwọn náà ní.
Àgbà ni ọ̀bọ̀ jàlákè ó sá lọ sóko níbo lójú ẹlẹ́yẹ wa òtò.
Tí orúkọ tèmi jẹ́ Fọ́kẹ́tẹ́.
Tí orúkọ tèmi jẹ́ abẹ́rẹ́ ìjomi dànù.
Èwọ̀ ajínigbé tó ní ẹ̀yà yẹ. Afẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ ìyàwó yẹn.
Ìyá ẹ̀ ìsọpọ̀ ẹ̀jọ̀ padà ẹ̀wọ̀.
Ilé kíkọ́ kì í ṣagbára o. Ìṣagbára ló fẹ́ dolo.
Ẹ kálẹ́ o, ẹ̀yin ọmọ mi. Ṣé wàá pa? Bóyá lẹ understand mi pé time tí ò bá ti sí iná báyìí tí a rí tẹlifíṣàn wò, a máa ń gádà sí bíbáyìí láti kọ́ra wa ní one or two things. Àbí bẹ́ẹ̀ kọ́? Yes. Mo ti explain fún yín síwájú pé n tó ń jẹ́ àlọ́ àpamọ̀ ó ní àlọ́ tí a máa sọ tó máa jẹ́ full story tẹ́ ẹ dẹ̀ máa understand, tẹ́ ẹ máa rí ẹ̀kọ́ kan tàbí méjì kan bẹ́ẹ̀. Ṣé mo parọ́? Àlọ́ àpagbè ó ní àwọn àlọ́ tó jẹ́ pé ó máa ń ní orin láàrin, tó dẹ̀ jẹ́ pé irú ẹ̀ náà ni àlọ́ tó jẹ́ pé ó dàbí question and answer. Ok, irú tìjẹta tí mo béèrè pé kí ló dàbí ọ̀nà tí kò débì kan tó pin, ta lè rán mi létí answer yẹn?
Bàálù.
Bàálù, bàálù, oṣù ọ̀pẹ aeroplane ni. Ta ló tún lè gbìyànjú? Yóò ẹṣin, torí pé ó máa ń sáré àbí? Ọ̀gbìyànjú. Mọ́tò, ta ló tún lè gbìyànjú sí? Kẹ́hìndé.
Ilẹ̀ Haúsá torí pé ó jìnnà gan-an.
Ọ̀nà ilẹ̀ Haúsá, ọ̀nà ilẹ̀ Haúsá ó gbáradà táyé.
Ọgbọ́n ló dàbí ọ̀nà tí ò débì kan kó pin.
Ẹ bá ń fún látẹ̀wọ́. Mo ti máa ń sọ fún yín pé tí mo bá ti kó yín jọ síbí láti kọ́ yín ní one thing or the other, kẹ́ ẹ máa listen dáadáa. Ó náà mo sọ fún yín pé ọgbọ́n ló dàbí ọ̀nà.
Àwọn tẹ́ ń ṣàdúrà fún.
Ṣe lágbègbè pé ká mú un sọ́dọ̀ ojú ní rojú ṣàánú lágbára Ọlọ́run kò dẹ̀ tí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run àwòyè làwò lágbára Ọlọ́run.
Gbogbo tó
Iṣẹ́ àjọyè ìgbín tẹnumọ́ bí oògùn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà mìíràn orí a máa wọnú ibi. Nígbà mìíràn dẹ̀kẹ̀rẹ̀ ibi a máa wọnú ire o. Sábàbí ni ò àyè.
Àbọ̀ Táíwò, ọjọ́ mẹ́ta.
Ẹ ọjọ́ mẹ́ta ni jàre.
Mo gbọ́ pé bàrà Kẹ́hìndé ti kú.
Ẹ bátìrì nìyẹn tó mọ̀ yìí pé Kẹ́hìndé pilẹ̀ lé díẹ̀ láti ilẹ̀ náà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ ẹni tó tún wá ń gbé tó jẹ́ bí àbúrò dádì wa, ẹni yẹn rèé ń tiẹ̀, ọkọ tiwọn gáràjì ló ti ń ṣiṣẹ́.
Ṣé mo wí pé nígbà mìíràn tí èèyàn bá farabalẹ̀, á farabalẹ̀ rí iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti parí látara ẹ̀dá tọ́lọ́run ṣe sí. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Alukuran, ó ní wàá mọ̀ nkàdára láò àkànkàdé mi kọ́ ní faradà láò. Ìrìn àjò tọ́lọ́run bá kọ mọ́ èèyàn méjì, Wàláì kò ní tàsé, kò dẹ̀ ní yẹ. Ilá àyàfi tí ìkan nínú àwọn méjèèjì bá fi ọwọ́ ara ẹ̀ fa gọ̀jọ̀ lókù. Àwa ò dẹ̀ ní gọ̀jọ̀ kòkó tá a fẹ́ fà. Ju ká fi ayọ̀ kó finú ṣoyún kó dẹ̀ fẹ̀yìn pọmọpọmọ lé mi lágbára lọ. Màdíà, ara tí mo rí ní ọ́fíìsì lónìí lágbára. Ìjọ́ wo ni mo bẹ̀rẹ̀ iṣẹ́? Ìjọ́ wo ni mo débẹ̀? Wọ́n fún mi ní promotion.
Promotion.
Yá, wọ́n fún mi ní promotion. Ìfàmọ́ á rí wípé ìrìn àjò tí Ọlọ́run ti yà sí mímọ́ tó ti fi ìpìlẹ̀ rere sí láàrin àwa méjèèjì bó ṣe gùn.
Jàgídíjàgan kò máa dá nǹkan kan o mọ̀. Jàgídíjàgan kò máa dá nǹkan kan o. Ìwà ìpátá ká máa fagbó ká máa mutí ká máa ṣe wèrè kò máa dá nǹkan kan rárá.
Ẹ ju ẹ bó lè ṣe máa ṣe báyìí.
Ájì wẹ́ẹ̀tì àwọn tí lè máa gbé ẹja sí tó yàn lọ.
Àbá funfun.
Ẹ̀yin náà ẹ máa sọ pé àbá òun fún mọ́. Àwọn tí ilé nǹkan tó fẹ́ pa sọ pé white alájì alágbàjà wò.
Alágbájá.
Ọlọ.
Ọkọ̀ burúkú nu alágbájá kẹ ẹ̀yẹn ní wàhálà nù.
Ẹ yóò ti já sí tó ẹ ti já sí tó ọlọ.
Ọ ti yé mi. Ẹ wò, ẹ dákun, ẹ̀yin sáà mọ wọlé máa jáde ni. Ọ̀gá mi gan dọ́gba yẹn ọ̀dọ̀ gan tẹ́ ń gbé lọ́dọ̀ wọn. Yàtọ̀ pé wọ́n fún lówó sùn, wọ́n máa ń fún mi ní nǹkan ẹ̀.
Bàbá mo máa ń sà ló mọ oyin náà, ilé máa ń jù ló mọ ara yín. Mo máa ń sọ pé ilé ẹ̀yin ẹ̀kan máa mú sáyé yín, ilé ẹ̀ máa fà sáyé yín. Sẹ́bẹ̀ tí ń bọ̀ lẹ́ẹ̀kan, àánú yín ṣe mí, ẹ̀kan mi ẹlẹ ẹlẹ. Ìyẹn tí mò ń tẹ́ sọ ni pé gbogbo èyí tẹ́ gbé sí ikú yá kiri ẹ tóbi jù. Ẹ mọ̀, ẹ kàn máa fún ìtẹ̀ máa lè ṣe báyìí, ẹ̀gẹ́ ẹ̀gẹ́. Ní tí mò ń sọ àlà sọ fún ẹ máa mú sáyé yín o, ọlọ́.
Ẹ má bínú náà tèmi ẹ dàbí ẹni bẹ́ẹ̀ ṣe ń sakọ́ àmì ẹgbẹ́ gọ́ọ̀mù yìí ni àwọn èèyàn níbàárà àti ẹ dákun, ẹ wo ni owó lèmi fẹ́.
Ilẹ̀ gbẹ̀ngàn gáràjì ṣe díẹ̀ lónìí Ọlọ́run, gbogbo àwọn ilé ìgbà àti ìlú kan ṣe fún mi. Ẹ mọ̀ rí ẹ bọ̀, ẹ má wọ mo promise tó bá ń bọ̀ lọ́la, mo máa ṣe gbogbo wọlé ẹ máa mú nǹkan gan. Àrọ́gbà.
Àánú yín ṣe mí, ẹ máa rọ kankan wá. Ẹ wá bí iṣẹ́ rẹ̀ máa ń sọ̀rọ̀ ni.
Àrọ́gbà.
Bó ni mo sọ, èmi ò tẹ, èmi ò fowó yín gan, mọ́ kàn ń sọ pé kẹ́ fún mi nìkan ni ká ló fẹ́ gbà nǹkan lọ ní kí ni fowó amúgbó ṣe. Ẹ mọ̀ pé ayé tẹ̀ ń wá yìí, ayé ò da bẹ́ẹ̀ tí ń lò yìí. Ọkùnrin tẹ̀ fún kú ní close marking. Tẹ́ bá ṣàkíyèsí ara yín dáadáa, ẹ̀yin ẹ̀ wò bẹ́ẹ̀ ṣe rí nìsín. Bẹ́ẹ̀ ṣe ń rìn nísìnyí, ó dàbí pé plọ́ọ̀gì yín mọ́ná, ẹ máa ń ṣe pé nǹkan rà mójú ẹ̀ ń tí làmọ́.
Bàbá ẹ ti ń lọ ju o, ẹ yà máa wà náà.
Àlàyé ọ̀rọ̀ kékeré pé mò ń bu yín. Tẹ́ bá ṣàkíyèsí ẹ̀ẹ́dì pójú yín ti kónú bí náà bí tùbá nísìn. Ẹ̀ ń pa ayé yín lọ díẹ̀ díẹ̀ nu. Tẹ́ bá wo bí yín bẹ́ẹ̀ rí pé tí ní bàlá mú kú.
Ẹ wọ ẹ jẹ́ kí yín kò yé yín o. Tí bá ń dìsífù yín kò dá kẹ́yìn gbogbo wa dìsífù ara yín náà. Wọ́n parọ́ fún Kẹ́hìndé, inú ẹ̀ ń dùn, wọ́n sọ pé òun lẹ̀gbọ́n Táyé. Tẹ́pẹ́ àwọn tó ń pè ní lárúgbà sọ wọ́n ń tàn yín. Àwọn ń tàn yín ní nà ẹ̀dùn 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 sásọ ń pé méjì. Ikọ́ tó mọ̀ mọ́ yín náà lélẹ́yìn náà. Ẹ wò, ẹ má máa lọ jù tó láti lọ jù á ti bọ́ inú tẹ́ máa jò dànù. Máa ń labọ́ yìí tó yọ ìlà yín àdìgún pọ̀. Ẹ máa kàràmọ́jò o, ẹ máa sàràmọ́jà o, tó bá lọ ti lọ tìlọ̀ mójú, mo máa tìlọ̀ mọ́ bò yín ojú yín dànù ni. Ẹ máa tìlọ̀ mọ́ bò tó bá ti yẹn máa lu ẹ̀ ní gbogbo okùn yẹn dẹ̀ máa jò. Ẹ máa fi àgbàgbà tẹ́ jẹ́ ni o, àgbàgbà tẹ́ jẹ́ ni o.
Ẹ̀dùn sẹ́yìn nìkan kọ́ màmá yín bí sá.
Ẹ máa wá káàkiri, ẹ lọ́wọ́ yẹn gbọ́.
Ìyá rẹ̀ ti fa bẹ́ jóná sọ́mọ lélẹ́yìí àbí kejì ẹ̀ báwo rè yọmọ ìjàlẹ̀kùnlé ọ̀gá mi. Ah, bó jẹ́ pé amúgbó ojú yín lòún gbà wọlé ilẹ̀kùn ọmọlá òun ṣe ń ṣe.
Ó wàá mọ nǹkan tí wàá ṣe fún mi ńsìn. Wàá wọnú ilé yẹn lọ. Ìlú màmá mi ni mo fẹ́ lọ. Wàá lọ prepare àmàlà tó dúdú pẹ̀lú ewédú. Ewédú tó ní ordinary ewédú kọ́ o, tó ní irú àti ẹ̀.
Ṣé turkey ni kí n fi sí ni àbí chicken kí n ṣe fún ẹ? Chicken. Ọ̀rẹ́ inú ẹbí chicken.
Pàpí ẹ̀ àbúrò yìí já sí gan-an, Ọlọ́run wọ́n ti sọ fún wọn dẹ̀ tí wọ́n bó ṣe ń lọ.
Gbogbo ń yà kí ni ń jà? Ìwọ wèrè tọ́já láàrin wa gan ta àti ìrọ́nà mú ọ so ẹlòmíràn tán àjà pẹ̀lú ẹ̀ ń fi ọ̀sẹ̀ lẹ́yà nìní. Ohun tí wọ́n ń pè lábòsí ẹ̀gọ́ náà níjà ọ ni pé ẹ wo ẹ wáyé yín lóde bí ti ń bàjẹ́ tó àbí èmi náà pẹ̀lú yín kí n bá yín báyé yín jẹ́ ohun tí ń dọ́gbọ́n wí fún ọ tí ò yí ọ ni.
Mo lérò pé ìyá ẹ̀ wọ́n láwọn fẹ́ mú bẹ́ẹ̀ bóyá àwọn gan nídìí ẹ̀ bọ̀ wọ́n ti wò pé tó wà ńlẹ̀ kò tó ayé mu débi táyé kan máa fún wọn bẹ́ẹ̀ náà.
Ìyà ń jẹ ayé yín tí ò tó yín ṣe ni ìyà ń jẹ ọ. Ńgbà tá a bẹ̀ ọ́ pé bí wọ́n bá pèèyàn lábẹ́ ìfọn ràìràì ìpà fún ọ̀hún mọ́ ni. Bí wọ́n bá tiẹ̀ ní kéèyàn òfin nǹkan márùn-ún lẹ̀ àbí ọ̀pá àti tó bá tiẹ̀ jọ̀wọ́ méjì ńgbọ́ bá tán yàtọ̀ jọ̀wọ́ kan bí aré bí aré bí àwàdà yọ parí ẹ̀ ńjọ́ kan náà ẹ̀kọ́ lọ́sàwọ̀ ọ̀lẹ́wù bí wọ́n bá tiẹ̀ fi ṣe yẹn náà ìwọ̀nba ní sáàmù. Àmọ́ láyé tiẹ̀ kọ́ kàkà kọ́ sàn lára ìyá àjẹrẹ ńpele ní tán ńpele sí ẹ gbà mí.
Sọ ya wèrè ní ń bọ̀ sọ̀rọ̀, ó sì tọ́ já kínní, ó sì tọ́ ń ta sára.
Gbogbo inú mi ń gbóná, slow and steady mo fi yẹn ṣe.
Ń bọ̀ láyé rẹ̀ gan ò ti gbóná tẹ́lẹ̀, ayé ẹ̀ ti gbóná ẹ̀. Ẹni ayé rẹ̀ bá gbóná ń gbòní náà rẹ̀ ò ní gbóná. Èyí à ń bọ̀ sọ̀rọ̀, à ń ta kínní ara.
Ẹ má bínú sá.
Kíta ni ó má bínú, kíta ni ó má bínú, ìwọ yìí ni sìgá, ìwọ náà lọtí.
Ẹ má bínú sá, àmọ́ ẹ̀yin náà mọ̀, ẹ̀yin lẹ máa ń jẹ́ kó yé wa pé ìdílé oníṣàngó la ti wá. Mo wá bóyá àwọn eégún ilé, àwọn orò tá tó yẹ kẹ́ ẹ bọ yẹn, bóyá gba àwọn yẹn lèmi fi ń gbé Ṣàngó lárugẹ.
Eré ẹ̀fọ́ eégún ìyàwó ni ń bá dìgbà dúró ń gbà lọ́wọ́ ẹ̀, wọ́n tù sí ọ lérí tí gbogbo ara ọmọ àrùn ra yìí. Èmi à ń bọ̀ sọ̀rọ̀, à ń ta kìíní ara, ń ta kìíní ara. Mo ti bínú, yáyáyáyáyá wọ́n déwájú mi, bí bẹ́ẹ̀ kọ́ bá bínú tọ́ bá kọ̀ tọ́ bá dìde ń ṣàìdá pẹ̀lú ẹ̀ nísìn. Ọ̀dáhùn kò burú, ńgbà ń bá dijú tọ́ ojú ń bá rí ọmọ kọ̀tán bọ́ bá tó jáde ní àyìn tó lajú. Má lọ, bọ́ bá kọ̀ tọ́ bá lọ ń bá dijú bẹ́ẹ̀ ńgbọ́ Ọlọ́run ọba tiẹ̀ ṣe òun agbéni lọ kọ̀tán.
Akílítí tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa wọ́n. Pèlè tàṣe ọpọlọ tó jọra rẹ̀ mọ́lẹ̀. Tó ní ká máa ẹ̀sọ̀
Ó ga jù bàtẹ́ yìí.
Madam, ẹ dákun, mo ti gbọ́ yín náà pé ẹ̀ ń bọ̀ látòkè.
pẹ̀lẹ́ ìwà pẹ̀lẹ́ lejò fi ń gúngi ààyè.
Ẹ dákun, ẹ dákun, mo fẹ́ tàn ìmọ́lẹ̀ sọ̀rọ̀ kan fún yín o.
Wèrè la fi wo wèrè àtìpá òwe ní ṣe jẹ́jẹ́.
Mo ń gbọ́, arúgbó aṣọ bàbá yìí mọ́lẹ̀.
Ẹ ṣe ojú òde tì í. Ẹ dákun, ṣé ẹ lè bọ́gà sọ̀rọ̀ ni? Àbí kí n di pásítọ̀ pẹ̀lú ilé púùlù? Mọ́sálásí ìsàsọgbà wèrè ilé Olúwa ni.
Ẹ ṣe ṣí aṣọ kúrò lójú ẹ̀gàn.
Ẹ ṣe ojú òní tì yín. Ṣé ẹ ṣàkíyèsí ọmọkùnrin tí ọ̀gá gbà sílé ọ̀dọ̀ ní ẹjọ́ ń gbé ni? Ẹ̀yin ẹ̀ ṣàkíyèsí rẹ̀ pé máa mú gbó. Ẹ ṣàkíyèsí. Torí ṣé lọ́pọ̀ ọ̀gbà báyìí tí bá èmi kàn sọ nǹkan kan ní o. Ọ̀pọ̀ ìgbà tí bá ń kọjá lọ ń hàn yín báyìí, ṣé ẹni tí bá ń lọ báyìí, yóò máa rẹ́rìn, yóò tún máa yín mú.
Sọ fún ẹ.
Yóò máa dá sọ̀. Máa pé àà èèyàn ṣe rí báyìí. Ẹ wò, ẹ dákun, ẹ sọ fọ́gà kọ́gà gba agodo kan fún ní àbẹ́tẹ̀ kó máa gbé bó ṣe lókòdógbò kan tí ò jù báyìí lọ. Àmúgbò ní ìdílé tó bá fẹ́ kó wà ńbẹ̀ kó máa mú nǹkan rẹ̀ ńbẹ̀.
Mi mọ̀ pé máa sọ bẹ́ẹ̀. Ẹ wò, arúgbó aṣọ, advice ń tọ̀tẹ̀ ó wà òkè.
Ọ̀dà.
Ó dáa.
Ọlọ́mọdé àyíra burú torí ṣe rí ẹnìkan ṣoṣo tí bá mú gbó, agbára èèyàn mẹ́wàá tí ò mú gbó ọ̀ka o. Kí ni ẹ fi ṣeré? Tọ́gọ̀ ọ̀bá lọ sílé tó pè yín àti ẹnìkan lólé tó bá ti ń tọ́gà máa ṣe fún yín. Àmúgbó kèrè wọn bọ̀rọ̀ nóòtọ̀nù ni ó fi ń ṣe. Yóò yàn bíbọ̀ lára yín, yóò yàn sunsun, kò sí tí ò ní fi yín rọ tán. Tó bá kì í mọ́lẹ̀ báyìí, bíbá ro owó èkó ń tàn lẹ̀.
Ṣìgìdì yín ò ṣáà lè má sọ pé òun fẹ́ lodò lọ́wẹ̀.
Wo ọ̀rẹ́ mi, ṣìgì tó bá tiẹ̀ sọ pé òun fẹ́ lọ sódò lọ́wẹ̀, bó ṣe tán tó fẹ́ tẹ́ ni.
Ó fẹ́ tẹ́ nìyẹn mà.
Ọmọ gíga kà sí pé mo tẹ́nu.
Bẹ́ẹ̀ máa gbọ́rọ̀.
Ẹ ti tẹ́sán, àbẹ́ ìgbọ́rọ̀ tó ń jáde lẹ́nu yín.
Ẹ má bínú, léṣe ń ohun ejò lẹ́nu ni o.
Oh, it's obvious.
It's obvious, of course.
Oh, obvious.
Ọ́fíìsì kọ́ mo sọ fún àbíjó lẹ́nu.
Àní pé a ti rí i.
Ó ṣòun pé léṣe oní ò lọ fi jó yín lẹ́nu là ń sọ.
Má bínú, mà pé ló sò ni. Ó sọ pé ó àánú rẹ̀ ní sì ṣe mí. Sọ́gà tí wọ́n ń ṣe private ni. Àwọn gbọdọ̀ bá kí ọ, màá ṣáà ní ó fi ọ ṣe. Ṣé ń lọrin? Ọ dẹ̀gbẹ́ ni bí ọkọ̀ sí spring ẹ̀ kan. Àti àwí ìtọ́ ga tẹ́tẹ̀lẹ́ tó tó lọ bórí òpó náà. Ń ti gẹ́gẹ́ kò ní lórí lọ rẹ̀ ṣe wọn tẹ́yọ́ ọmọ kiri súyà tí wàá ń gbẹnu sọ̀rọ̀ lé wa. Ń pé ọsí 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 mi láàrin fún jáde.
Yéjídé, tí wọ́n bá mú ẹṣin tó gùn kọjá ní inú mi, kò lè kọ sí.
Èmi náà rí bẹ́ẹ̀. Mo rí pé inú ẹ̀ dùn.
In fact, ibi tí inú mi dùn dé, mo lè ra mọ́tò fún Ọlọ́run.
Èmi. Inú ẹ̀ rí lè dùn gan ní mọ́tò.
Ọlọ́run. Mo ò bù lẹ́gẹ̀ẹ́ o.
Oh no, inú ẹ̀ dùn ní.
Honestly. Yéjídé o, ò mọ̀ mí.
No, okay, mo take it serious. No, seriously.
Oh. Anyway, ṣorí kí n máa fa ọ̀rọ̀ gùn jù.
Mm-hmm.
Mo ṣe wá ń bíṣẹ́ lónìí. Ẹjọ́ ìkan bẹ̀rẹ̀ ni mo wá rí transfer letter. Wéègì èmi. Kí ló dé ṣe fẹ́ pa mí ni? Kí ni mo ṣe? Bàdé tó dìde nígbà mìíràn tí èèyàn bá ní àròjinlẹ̀ dáadáa, èèyàn rò pé ire tí Ọlọ́run ń ṣe máa ń mú ibi dání. Kò dẹ̀ mú ibi kankan dání, ire tó ń tẹ̀lé ire ni. My dear, tí ó bá jẹ́ pé mo ní kán lọ bá mi change táyà iwájú jeep rẹ̀, wọ́n ti fún mi ní kọ́kọ́rọ́ kíá kan. I mean jeep.
Jeep, àwa.
Yeah. Kia Sorento.
Jeep.
Honestly.
Oh, no, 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 my dear, oh, no, inú mi dùn, mo gbọ́.
Ṣé o fẹ́ gbọ́?
Mo gbọ́.
Tó bá fi máa di ọ̀la sọ́tùlà, mọ́tò mi. Ètò wa dùn mọ́ mi ní jùbẹ̀ ni pé nígbà tó fún mi ní ilé tá a máa gbé, wọ́n kọ́kọ́ fún mi ní Separate apartment, èmi àti ìyàwó mi bá. Oh, yàrá sọ̀rọ̀ láìka rẹ̀. BQ kan wà lẹ́gbẹ̀ẹ́.
Hey, fojú sí i.
BQ yẹn mo dẹ̀ ti ń rò pé báwo ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ alágbájá? Báwo ni mo fẹ́ sọ̀rọ̀ alágbájá? Níbo ló máa gbé? Kí ni máa ṣe sí i? Ṣé máa lọ gbalé fún ni? Ah, àbí máa fi bí sílẹ̀ fún ni? Àbí kí ni mo fẹ́ ṣe? Mo ti ń rò kọ́nù méjèèjì tó máa ṣe. Yeah, baby.
Kò sẹ́ni tó lè sọ òótọ́ ọ̀rọ̀ fún yàtọ̀ sí èmi tó ń wo yìí.
Lọ́dẹ̀.
Lẹ́yìn bàbá gate man tá máa mú dání, má sọ̀rọ̀ yìí falágbájá rárá o.
Kò possible. Yéjídé mo mú ẹ mọ́ ẹ. Tí nǹkan kan bá wà ń bẹ̀, ìwọ pẹ̀lú alágbájá jẹ́ kí n settle ẹ̀.
Èmi ò bá alágbájá jà, kò ṣẹ̀ mí, kò kàn lè bá wa gbé. Ṣé o tún fẹ́ máa bá tọ̀ gbélé ni?
Ẹ tani tọ́kì ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́ ẹ̀ náà ni alágbájá, ṣé kò ń ṣe tọ́ọ̀gì ni?
Tọ́kì báwo wáyé?
Wo lẹ́yìn ìgbà tó lóun ti fúnra rẹ̀ yà yín pátápátá, kí ló dé? Wo ìzádà kò fọwọ́ mú mi àbí kò fọwọ́ mú alágbájá mú gbọ́ rẹ̀, nǹkan ló máa ṣe o.
Olówó ò ní jẹ́ ròdàn kí wọ́n fa ọjà gòmọ̀tẹ́. Èmi lọ́kọ ẹ̀, nǹkan tí n bá dẹ̀ sọ, àṣẹ tí n bá pa nínú ilé lábẹ́ màgé. Ó ń tẹ̀lé wa ni.
Ọ̀rọ̀ yìí ò le, ọ̀rọ̀ yìí simple gan. Ṣebí àti ṣe wedding. Ṣebí.
Wọ́n lè ní bá tẹ̀lé ẹgbẹ́ ní gbọ́dọ̀ máa pẹ̀ yàn. Àwọn jẹ́ padà túnra onímọ̀ rẹ̀ ní sòrí àkàlàmàgbò nìkan. Ọlọ́ máa ń ṣẹlẹ̀ fáwọn èèyàn náà. Wọ́n àwọn ìgbà tó ń dá tó máa ṣẹlẹ̀ fún oríta mẹ́ta alá tó ti jẹ́ pàdé iye ọ̀nà àrà ló gbà wà. Ọ̀lọ́ máa mú ẹ wọlé ẹ̀mí àbò rẹ̀ máa rè é. Bí ìyàrá yìí tó ní nígbà rẹ̀.
Èjìdé wà rẹ̀ mi. Tó sọ ní àbótọ́lá. Kí ló sọ?
Ìdí mo wí nìyẹn ẹ̀wọ̀n ẹ̀
Wà láì mọ̀ bí ẹ̀dá. Wà rè ta ni. Èmi Àríkẹ́ wà rè mi. Ọlọ́run bá mọ̀ bí ẹ̀dá ìwọ.
Ilé ọ̀gá bó ṣe ń lọ, ilé ọ̀dà bó ṣe ń ṣe. Ojú mi náà kẹ́jẹ́ náà ń pè é. Alábàjá náà ń gbé ìwà àdúgbò. Wọ́n bí alájẹ nìkan náà bá ti ń dún kẹ́nìkan tó
Ó wà ló wà rè mi. Irú ẹ̀ lọ́wọ́ ń sọ.
Ìwẹ̀ mọ́lẹ̀.
Ìwà ṣé wọ̀ lọ́wọ́ alágbàdá sọ.
Ṣé èmi lè pọ̀ wálé lórí báyìí? Kí ló dé?
So tortoise ni ẹ́.
Ok. Torí pé ẹ pọ̀ wá ìyẹn ló fún yín nìkan.
Ee, sọ̀gbẹ́ni kẹ́nu sọ̀.
Kò bá kí n ṣeré. Aláyé aláyé ẹjọ ẹjọ ìbejì ni mi bá pa mi ẹjọ ẹjọ mi bá eré kú ni.
Torí ìfẹ́ tó sì ní sẹ́ni yẹn ni. Àkápá yòókù tí ẹni bá dẹ̀ wà mí kan tún bá wọn rí. Ó pọ̀ sí kan máa tàbí kágbára wọn tó ń sẹ̀ mọ́ ká àwọn náà.
Wọ́n pọ̀ sí pé wọ́n lè tó máa lè tó báyẹn. Bẹ́ẹ̀ ni, bàtà ti jẹ́ wọn ti pọ̀ jù wọ́n lọ, ẹnìkan ìjáwádé ọ̀pọ̀ yẹn ló ń jẹ́ jàmá.
Àwọn kò jẹ́ pé òun nìkan ni tó bá ti rí nìyẹn.
Ọlọ́run forí jìn àwa táwọn alẹ́ ayé náà, Ọlọ́run jẹ́ àrí nǹkan rẹ̀ sí.
Iṣẹ́ kí á ló ń ṣe ní ìsìn báyìí.
Iṣẹ́ tí mo ṣe ń gbà yẹn náà mo ń ṣe.
Bíríkìlà ìwọ náà ló bèbí náà kọ́lé láti ọlọ́.
Inshallah, kò sí wàhálà.
Òwò ni ó dàbọ̀.
Mọ́mì, orin yìí fine gan. Mo fi ń dá yín lójú pé tẹ́ bá kówó lé lórí, ẹ lè regret. Wàláì.
Bọ̀dá parí ńkọ́?
Mọ́mì, ẹ má jẹ́ ntẹ̀yìn. Ọlámídé ò ṣe wèrè tó báyìí tẹ ìwọ́nú ògo lọ. Mo tó fọ́. Àgbàdo yìí náà ṣe wèrè wọnú ògo ni.
Àmì o, màá kọ́kọ́ sẹ́yìn kínní sí daddy ẹ̀. Nǹkan tí daddy ẹ̀ bá wá sọ lórí ẹ̀, àkọ́ǹkù jù lórí ẹ̀. Bọ̀kápẹ́ ti tèmi ni wàá promise mi ní kinní kan kémi tó kówó lé lórí. Wàá promise mi pé tó bá ti fẹ́ ṣe fídíò ẹ̀, ò ní kó àwọn tó ń wọ́ ìhòòhò sínú fídíò ẹ̀.
Báyọ̀ tó fẹ́ ṣe álbọ̀mù mi, ò ní bá wọn kọ orin burúkú màá ń bùyà àbí máa di ní abẹ́yàwèrè ní àbí bàbá yín ìyá yín, ò ní bá wọn kọ̀kọ́ kúkọ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ blow.
Tí bá star tí bá
Láì ṣe transformer.
Mo promise yín pé tí n bá blow, màá jẹ́ kẹ́ ẹ jẹ́ one of the most beautiful and finest woman in Nigeria.
Bẹ́kà wọ́n sáwò náà pé àbúrò ọkọ ni.
Mo ní ìdílé lọ iṣẹ́ kankan ní sà. Ṣe rí iléeṣẹ́ bẹ́ẹ̀ tó ti ń ṣe yẹn, wàhálà yẹn pọ̀ gidi gan. Ni mo máa lọ iṣẹ́, ni mo máa gúnṣẹ́ tí àwọn tó máa ń lọ agolo bá pẹ̀ mí náà, mo tún máa kó bọ́tà sínú agolo. Wàhálà yẹn pọ̀ gan. Wọ́n á wò pé irú ọ̀dọ̀ tí ń bíbà mo ń jẹ́ pé ìlú ẹ̀jẹ̀ tí máa ẹ̀kẹ́ yín yọ ẹ̀wẹ̀ kẹ́kẹ́ bó ṣe pàfó bí adó abẹ́mi náà rí ṣe sí bíbà kẹ̀kẹ́ náà máa ṣe.
Bẹ́kà, Bẹ́kà, tó ló kò ṣiṣẹ́ mi. Ó lè ṣiṣẹ́ mi. Ibi tó ń wò yìí, mílíọ̀tì sọ níbi ìwọ̀n akẹ́kọ̀ọ́ kí pọ̀ fún sí ni. Afa sọ òjò wọlé lẹ́sẹ̀ ní òun. Ibi tó ń wò ìgbóná Kẹ́mi kan mọ iṣẹ́ bíríkì kí n gbanú owó fún ọ̀sán ju bí lọ. Ìfà náà níbi tó ń wò yìí, ó lè ṣiṣẹ́ ń bí yìí. Mọ faramọ́ bíríkì tó wà o, kọ́ ọmọ ọdún ní ó fún o, ó lè ṣiṣẹ́ bí rárá. Ibi ọ̀dà, ibi gbóná ju fún bẹ́ẹ̀ lọ. A kàn wà ní ìlú ìkùsí fọkànbalẹ̀.
Hello, Precious. Mo ti wà lẹ́nu ọ̀nà tó máa bọ̀ sálẹ̀ náà. Ẹ mo wà sálẹ̀. Ẹ mo dúró. Ẹ máa bọ̀.
Sọ fún pé ní sùúrù, kò sí bí mo ṣe fẹ́ ṣe o.
Mo bá pè mí mọ́ jọ, ah, nílẹ̀ má pè mí mọ́.
Ta ló tún pè ẹ́?
Wo kò lè yẹ nǹkan tí ìlú wà lè fa.
Alpha. Richie, ṣé kò sí?
No, kò sí problem, èmi àti Akínlájọ́ ń sọ̀rọ̀. Ẹ ṣe bó ṣì dúró lẹ́nà. Ó tún dúró lẹ́ máa dé back ṣe tí bá ti ṣe gbogbo tí mò ń ṣe tán náà.
Mo ń ṣèkà lọ́wọ́ sí yìí. Àwọn ọbẹ̀ ẹ̀rọ ọ̀lẹ́kùn tí múra sílẹ̀ fún mi o.
Alright, later now. Yes, so what?
Tí mi wà lè rí fún mo ní tí fún mi owó jọ.
Ẹ mo ṣe rice. So, jẹ́ ká lọ.
Olówó bá só, ó yẹ ká kì í. Tó lòṣì bá só, ó yẹ ká gbà lẹ́nu ká ló lòṣì oníjẹkújẹ oníjẹyà ni ọ́. Olówó bá só, ó yẹ ká gbà lẹ́nu. Lòṣì bá só, ká kùkùn lé lẹ́nu ká ló lòṣì oníjẹkújẹ oníjẹwọ̀gùn. Ó yẹ kí n fẹ́ parí kí ní ìrìn látàárọ̀ bí ìbá ṣọ̀gá tó rán mi níṣẹ́.
Mr. Friday.
Ọ̀gá mi, ẹ kú àtàárọ̀ jàre.
Ẹ̀yin náà wò gbàtí bọ́tà dùn agolo dáadáa, tí wọ́n bá da búrẹ́dì nínú ẹ̀ sìn, ẹ̀yin náà máa rí pé búrẹ́dì ò lè já mọ́. Wọn kò lè já mọ́ nù, àmọ́ tí bọ́tà ò bá dùn dáadáa, tó bá ti fẹ́ máa dà báyìí kára búrẹ́dì ó kàn máa já mọ́ nù ni. Tí búrẹ́dì bá dẹ̀ ti ń já máa golo ní sẹ́yìn pé sọ́tẹ́jì nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo òde ní sọ́ọ̀tì láti Èdùmàrè.
Àmín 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 àmín.
Mọ́tò kan ti kiri ọjà lọ́nkọ́.
Àwọn ọ̀gá mà ti gbé jáde. Wọ́n ti lọ nísìn.
Wọ́n ti lọ sìn. Kò sí wàhálà.
Àti lówó.
Mo ti ló gbogbo apátádẹ̀ láàlówó ló láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ ah, kí ló dé ẹ tún wá gbé kíní wá gbajà ń bíbá yìí ni?
Nígbà tá a retí retí tá a rí mọ́tò, mo dẹ̀ ní kí n máa bọ̀ fúnra mi.
Sorry ma, mi ò mọ̀ pé wọ́n ti gbé ọkọ̀ fi kiri ọjà lọ. Èmi lè bóyá máa wá gbajà ní bíbá yìí nígbà tí mo kọ́ yín ni. Àmọ́ ju gbogbo ẹ lọ, mo mọ̀ pé wọ́n ti bá yín já ọjà yín sí ṣọ́ọ̀bù, so ẹ má bínú sí wa. Mr. Friday, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, màmá oní ṣúgà lójú òde yẹn, ẹ lọ bá wọn pa ní di 10 bags, kẹ́ ẹ̀ dẹ̀ dúró, kẹ́ ẹ máa bá yín fọkọ̀ kó bọ̀ kíákíá.
Ọ̀dà, mo dé tán, ọ̀gá.
Ẹ dẹ̀ lọ. Ẹ má bínú, mi ò fẹ́ kí wọ́n mọ nǹkan tá a jọ fẹ́ sọ ni. Mo máa ní ìdí ẹ̀pù yín fún nǹkan kan.
Ah, help mi fún kí ni?
Mo nídìí iṣẹ́ kan tí mo lè máa fi pawọ́dà yàtọ̀ sí èyí tí mo ń ṣe ni. Lóòótọ́ ibi báyìí ó wọ́n ń ṣe mí dáadáa o, wọ́n dẹ̀ ń fún mi lówó mi lákòókò tí ó yẹ. Àmọ́ tí omi adágún bá wà lójú kan, ẹ̀gbin máa ń wà níbẹ̀. Mo tún fẹ́ gbìyànjú síwájú sí i bóyá nǹkan tún máa dáa jù báyìí lọ àtàwọn nǹkan kan. So ìdí nìyẹn tí mo fi ní kẹ́ bá mi get iṣẹ́ mi yàtọ̀ sílé.
Ah, ibi tẹ́ ẹ wà yìí náà, mánéjà ní náà, kí lẹ tún wá káàkiri?
Èmi náà mọ̀ bọ́, ó kàn wù mí kẹ́kọ̀ọ́ bá mi. Ó yẹ kó yé yín mà. Mi ò dẹ̀ fẹ́ káwọn èèyàn wa kankan mọ̀ anything about it. Please help me for that.
Ó dà pé ní school wa wọ́n wá security. Ah, ẹ wò mí ìdẹ̀rù bí ẹ̀yin gan bí ẹ lè ṣe iṣẹ́ security yẹn.
Ebi wọ́n máa san salary fún mi. Ṣe rí ọ̀rọ̀ láìfù yìí, téèyàn bá ní omi ńlẹ̀ tí ò tó yẹn bu ẹ gbogbo ara, ìyẹn lè fi bọ́ ojú kó dẹ̀ fi bọ́ ẹsẹ̀ o. Iṣẹ́ security, ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, salary tí mi máa gbà yẹn gangan ló ṣe kókó sí mi. Please help me, ẹ help me fún nǹkan yẹn, ẹ jọ̀ọ́.
Mo mọ nǹkan tí mo máa ṣe, mo máa pe àwọn tíṣà kan lára àwọn tíṣà yìí, máa sọ fún wọn. Tí n bá ti wá pè wọ́n, bá ti sọ fún wọn, máa pe ẹ̀yin náà. Máa jẹ́ kẹ́ mọ̀.
Ìgbà wo wá ní?
Ah, tí n bá ti dé school lénìí báyìí, máa sọ fún wọn.
Ẹ má tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n pa yín lẹ́sẹ̀, ẹ bí wà níbi.
Àì má wọrí.
Ìrànlọ́wọ́ lẹ́yìn náà fẹ́ sọ, ẹ jẹ́ kí mi náà rẹ̀ lọ́wọ́ ilé ẹ̀ kọ́sọ́mà tẹ̀ tún lè yọjú méjì.
Ó dà, ẹ ṣeun.
Nígbà mìíràn jẹ̀kẹ̀rẹ̀, igi á máa wọnú ire o. Sábàbí ni ò àyè. Torí nǹkan kan ní kankan ṣe ń ṣẹlẹ̀, tí kankan ò bá ti ṣẹlẹ̀ kò lè dá nǹkan kan mọ́ni lọ́wọ́. Ṣèbáyé yìí náà ni o. Ṣèbáyé yìí náà ni o. Inú ayé láyé ń gbé, inú ayé láyé wà o. Ilé kíkọ́ kì í ṣagbára o. Kì í ṣagbára. Mo fẹ́ dolówó kì í ṣagbára o. Kì í ṣagbára.
Màmá, mo fẹ́ ra biscuit ẹ láti.
Káàsán o. Ní tíṣà káre láì káàsán, mélòó ló fẹ́ sí?
Èmi nìyẹn. Ẹ̀lẹ́. Ó ti tó ní ₦50 náà ni. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn, ẹ fún mi ní change. Àwọn ọmọ wà ní class, mo ń kọ́ wọn lọ́wọ́.
Agbára owó. Agbára owó. No, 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 no. Apẹ́ kó tó jẹun kò máa níjẹ bàjẹ́. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wa. Kò wá tán bí àfẹrúgbàbùkù, kò wá tán bí ó wà é. Afasẹ́gbomi òjò ń tọ́ra rẹ̀ jẹ́, ó máa ń tọ́ra rẹ̀ jẹ́ ó wà é.
Ọkọ mi, adúpẹ́. Lẹ́dẹ̀ẹ́ kú àtàárọ̀.
Yes, ma. Ẹ jọ ṣe nìkan tó tutù dáadáa.
Mo ní tí mo rán dé látàlẹ́ àná. Èwo ló fẹ́ lẹ̀ ó sí? Àbí ń bọ́ ọjà yìí?
Precious, how far?
Ah, mo wà ọ̀rẹ́, báwo ni?
Dáadáa ni jàre.
Ẹ mama, ẹ káàsán mà.
Káàsán ọkọ mi.
Mo ra káàdì lọ́wọ́ yín lánàá. Mo fún yín lẹ́gbẹ̀rún kan, mo dẹ̀ ra káàdì àpò 2, so mo fẹ́ gba change àpò 3. Àmọ́ màá tún ra káàdì àpò kan sí, màá wá gba àpò 2.
Ọ̀kàrìlà, 1,000 ló fún mi lánàá. Mo ti kawó rẹ̀ kókó sẹ́gbẹ̀ẹ́ kan bí.
Gbogbo ìgbà ló máa ń like láti máa sọ Yorùbá. Simple English you could not speak. Tí ẹ máa try díẹ̀díẹ̀.
Yorùbá ló ń kọ́. Ewé ibẹ̀ ló dẹ̀ ń gbé yọ. Fi sílẹ̀ jẹ́ kó sọ.
Ìní fẹ́ kí n tẹ̀ sọ ìkó dá wàhálà alẹ́ láàrin yìí.
Ó mọ̀ pé ẹwà èdè Yorùbá ló ń gbé yọ yẹn. Ẹ̀yin náà ń sì dá yín lẹ́bi. Ṣé ẹ mọ̀ pé ń tẹ́ ẹ lọ fọwọ́ kọ́ ni? Mo fẹ́ kẹ́yìn méjèèjì ó wà ní ìrẹ́pọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bó ṣe ń gbé ẹwà èdè yọ yẹn, tí ò bá gbé yọ kó pe fọ́ọ̀mù fún mi, bó mo ṣe fẹ́ mọ iye tẹ̀ ń dákọ. Gbogbo wa kọ́ la gbọ́ táótáó tẹ̀ ń pè é.
Kí ló tó bá mi mọ̀ mọ́ mi? Yà fún mi.
Now, come on. Wàá ṣeré, account details mi wà lọ́wọ́ ẹ̀ náà. Ọ̀yà bá mi dá, wàá ṣeré. Okay, later.
Akin.
Kí ló ṣẹlẹ̀?
Ó lè gbọ́ mọ́.
Mo ní kó má pawó ni.
So dúró, kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe nísìnyí náà?
Wá, ṣé o mọ̀ nǹkan ọ̀rọ̀ Nàìjíríà yìí pé hustle ló gbà ní? Ọmọ tó bá sùn lè wo, ó ti gọ́ o, ó ti gọ́ o, ó jẹ́ tẹpá mọ́ṣẹ́ kó pawó.
Báwo, ṣé mọ́mì ti dé ni?
Hello.
Ẹ káàbọ̀.
How are you, my people? Mọ́mì, ẹ káàbọ̀. Oh, how are you?
Ẹ Yes, ma.
Ṣé wàá pa? Ẹ pẹ̀lẹ́ o.
Báwo dé yín mà?
Ah, it was fine. And you?
Yeah.
That's fine.
Mọ́mì.
Yeah.
Ọkọ mi.
Okay. Báwo ni? Ẹ pẹ̀lẹ́ o. Ta ni? Yeah, kí ni orúkọ tí?
Kúnlé Àlàmú ló kọ mi. Kúnlé Àlàmú ni.
Kúnlé Àlàmú.
Mo mọ̀ pé ó kàn sáǹdì bákan létí yín torí pé bàbá mi ní ó fẹ́ ṣe àárín fún yín. Ah, torí káfíńkàtà tó dáa ni bàbá mi. Ah, àwọn náà fẹ́ ṣe ló jẹ́ orí bákan bọ́yẹ ti gbó kọrin.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ìyá wa, mo ti sọ lẹ́ẹ̀kan, bóyá ìṣàkíyèsí ni mo ní iṣẹ́ káfíńkàtà ká sì fowó ẹ̀ ṣe nǹkan rè, àwọn oníṣẹ́ tí mò ń ṣe.
Meaning?
Nǹkan tó ń try láti sọ ni wípé iṣẹ́ furniture ló ń ṣe.
Mọ́ pọn jàre, mọ́ pọn, ẹ má dá jàre.
Òun náà ni.
Ẹ ó lóun náà ni, ó ní ní.
Carpenter. Ẹ̀bọ̀n kí ni gbogbo nonsense tó ṣe yìí? What is all this? What's wrong with you? Mo jókòó báyìí òde lọ́mọyàn. That's rubbish. Bobo, please, may I know your name?
Ma, my name is Akin Richie.
Akin Richie. That is very, very good name. I love your name.
Yes, ma.
Iṣẹ́ kí ni wọ́n ṣe?
I'm a blogger. I'm an actor. I'm an artist. Ma, I'm also an entrepreneur.
Okay, no problem. That's okay.
Yes, ma.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹ ga sókè. Nǹkan àdìjẹ yìí ìyá ẹ dìde. Bọ́bọ́ ẹ dìde. Fine. Ẹ sọrí a máa change seat yìí ẹ ṣe jókòó. Yeah. Mr. Kafinkata, go there. Hey, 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 come back here. Wumi, Wumi, sit down there. You go there. Richie, come and sit here. This is your seat. Yeah. Sit there, lady. Come sit down here.
But mommy,
will you shut up your mouth? Am I talking to you?
Sorry, ma.
Oh yeah, jókòó báyìí.
Má worry, ó dẹ̀ ká a fẹ́ ṣe lọ́fíìsì tí.
Hello. Bó ṣe yẹ ká wà gungun.
Ṣẹ̀ṣẹ̀ ní eléyìí.
But mọ́mí, ọkọ mi.
Sórí ẹ pé Wúmi, ṣé wàá òkè? Wúmi ọmọ mi ò ṣọ́ ara ẹ, jẹ́ kórí ẹ pé o. Mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wú lẹ́nu owó eléyìí ẹjọ́ wọra yín, kí ló fò sí? Gbọ́dọ̀ òun ló bí ẹni àbẹ́mi ni mo bí ẹ? Ṣé o realize pé I'm your mom? Jẹ́ kórí ẹ pé kórí ẹ náà le. Ẹ Richie.
Yes, ma.
Báwo ṣe wà òkè?
Mo fine, mo wà okay.
Ẹ kí ló fẹ́ jẹ?
A ti ń ṣayé látàárọ̀.
Mò ń sọ̀rọ̀ òun mọ́jú òun ranjú. Sórí pé ẹsẹ̀ má jára yín ni. Ilé ìyá àti ilé ló yẹ kó wà. Ìwọ àti ẹ̀ ló yẹ kó wà. Wọnú tiẹ̀, wọnú tiẹ̀. Wọ́n rí eléyìí tó kàn fún ní òwú. Wọlé yìí. So bó ṣe yẹ kó rí ni mo ṣẹ̀ṣẹ̀ tó yìí. Richie, ṣé wàá okay ṣá?
Ah, mọ́mí, mo wà okay.
Are you sure?
Ah, ẹ wò, mo feel at home gan.
That's good. Kí ló fẹ́ jẹ? Màá tètè bá ẹ prepare ẹ̀ sí tó bá fẹ́ iyán pando wà. Bá lè jẹ́ kí n fọwọ́ gùn má bẹ́ẹ̀ fún.
Mọ́mí, ẹ ní láti ṣe gbogbo stress yẹn.
That's good. Ọ̀hún. Má jẹ́ kí n bínú sí ẹ o. Wúmi ọmọ mi, ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, ó mọ̀ mí o.
Tó bá dásìkò àti sùn fùrọ́ màlà dandan o.
Richie, fílà tó.
Fùrọ́ màlà Olúwa fira rẹ̀ hàn.
Wọ́n mà ní kí n fi pressure sílẹ̀ kí n máa fẹ́ wù mí.
Ẹ èsì wo ló wá fún wọn?
Wọ́n láwọn fún mi ní one week kí n rò ó.
Mi ò rí ẹ pé rárá kó fi pressure sílẹ̀ fún gidi.
Wọ́n láwọn á fún mi ₦5 million tí bá lè fi pressure sílẹ̀ kí n fẹ́ wù mí.
Dúró nígà, ṣé o ti fún ọ lésì?
Mi ò tí fún wọn lésì kankan, mi ò tí fún wọn lésì kankan.
Wàá gba yìí, ṣé o rí mi ò ní tàn ẹ́ o. Jára ẹ ni o, kó má tẹ̀lé lẹ́gọ́fà o. Jí máa sùn, gbẹ́sẹ̀, nígà, kó má lọ kọ́nà kándù sí ẹlẹ́sẹ̀, ọmọ ìgboro ní ẹ̀ nà.
Pàdí mi, kí ló tún rò náà? Má dọ̀ kí ní ìtorí Ọlọ́run.
Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ Precious.
Járe pàdí mi, ìfẹ́ ti kú tipẹ́tipẹ́. Pàdí mi, jọ gbọ́pọ̀ wọlé fún wa kí gbogbo aṣọ pọ̀ nígboro kò dàbí tó bù ṣe ń dry now.
Ah, ṣé kí n wá tà fẹ́ mi nítorí ₦5 million ní báyìí? Ó mà di o.
Agbára owó.
Kí ni kí n wá ṣe o?
Agbára owó. Agbára owó. Agbára owó. Agbára owó. Agbára owó. Agbára owó. No, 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 no. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà láyé ń bí. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà láyé ooo. Nígbà mìíràn orí á máa wọnú ibi. Nígbà mìíràn dẹ̀kẹ̀rẹ̀ ibi á máa wọnú ire o. Sábàbí ni ò wá ee. Torí nǹkan kan ní kankan ṣe ń ṣẹlẹ̀, tí kankan ò bá ti ṣẹlẹ̀ kò lè dá nǹkan kan mọ́ni lọ́wọ́. Ṣèbáyé yìí náà ni o.
Bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀, kó lọ pé idiot wá fún mi. Kó lọ pé idiot bàbá ẹ̀ wá fún mi. Bọ́lẹ̀, bá ń pè jáde, bá ń pè wèrè olùlé gbọ́kọ́gbọ́kọ́ bọ́ta, olórí burúkú, olórí burúkú, idiot bastard, come and leave me alone. Ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, mú wọ̀n náà o. Pé bọ́tà, pé wèrè bọ́tà. Bọ́tà, mọ́mì, bọ́tà. Ó lè olórí burúkú olóṣì, idiot bàǹbà, kí ló dé? Kí ló dé? Kí ló dé tó fọkọ ọmọ mi lọ́rùn sílẹ̀? Ó dẹ̀ wọ́kọ̀ tiẹ̀ síwájú, wọ́kọ̀ ẹ̀ síwájú, ọkùnrin pọ̀ǹtà, wọ́kọ̀ tiẹ̀ síwájú.
Mommy. Rárá, mommy is my boyfriend.
Àná olè ní ẹ, ó lè ní ẹ tó bá tó. Ó wà ìjọkọ̀ ọmọ tèmi ló fẹ́ fẹ́. Ó lè lọ́nu ó lè. Ẹ̀ẹ́dì idiot bó ṣe ń tẹ́wọ́.
Kò ní lè sọ̀rọ̀, aṣẹ́wó oníranù.
Ẹ bó ṣe ń tẹ́wọ́, ẹ bó ṣe ń tẹ́wọ́ tó wọrùn.
Right place kọ́ ni bíbá ẹ̀ máa. Ẹ̀yin náà nípa àwọn students ló kàn bí nígbà tẹ́ gbé nǹkan báyìí wá tẹ̀ ń pariwo, kí lè fẹ́ ká máa kọ́ àwọn ọmọ kéékèèké tá à ń kọ́ níṣẹ́, tá à ń kọ́ ní kíláàsì? Ẹ jọ̀ọ́, torí ọ̀nà case, ẹ jẹ́ ká gbé padà ra wa nílé, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mà, mo mọ̀ pé mo ṣe ń wò yín, ilé ọkọ lẹ́wà. I'm sure of that. Ilé ọkọ lẹ́wà pé ṣé wọ́n wáyé kẹ́yàn kan wá rò pé òun máa gbọ́kọ lọ́wọ́ yín, ṣé ẹ máa gbà? Ẹ lè gbà. Mo mọ̀ọ́mọ̀ wá sí ibi báyìí níbi tẹ́rò pọ̀ sí láti wá embarrass yín. Nǹkan tẹ́ sọ yẹn, mo gbọ́mọ̀ láti ṣe, but ibi tẹ́rò pọ̀ sí tó bá ti ṣẹ̀ sí, Olè olójúwò kò yẹ lẹ́sìn ni. Ó yẹ kéèyàn jẹ́ kó ṣẹ̀sìn ni. Aṣẹ́wó òṣì. Òwú bá olè.
Tí mi ò bá tẹ̀ wá gbọ́kọ, onírù mi lẹ̀ ò fẹ́ mi.
I wonder o.
Ò fẹ́ mi.
I wonder.
Àbí mi ò ní tọ́jú ẹ̀ ni.
Ah, why? I wonder olè. Olè olójú
Ó dàmà, ó dàmà, ẹ ṣe gan ni. Eléyìí tẹ́ wá pariwo ó ti tó. School premises lẹ́wà and it's not allowed. Ẹ lè wá máa lọ.
Ẹ máa lọ bọ̀tẹ̀ wọ̀n nẹ̀. Ẹ wo máa ẹ wọ̀n nẹ̀ o. Ẹ wọ̀n nẹ̀, ẹ wọ̀n nẹ̀ gidi. Ẹ wọ̀n nẹ̀ o.
Mọ́mí, ẹjọ, ẹ má ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ pé ọ̀gá ní pé kẹ́ wọlé, ọ̀gá ní kẹ́ wọlé, ẹjọ ẹ wọlé.
Onírù mi lẹ̀ báyìí.
Àbá ìtorí tọ́lá, ẹ má gbàgbé lọ́nu, ẹ má gbàgbé lọ́nu nítorí tọ́lá, ẹ wọlé ooo, ẹjọ ẹ wọlé.
Òwú bá tù gbọ́gbọ́gbọ́ aṣẹ́wó.
Ẹ jókòó.
Ẹ̀rí bó ṣe rí.
Ẹ pẹ̀lẹ́, ọlọ́wọ́ tẹ̀yìn délé, ẹ pẹ̀lẹ́, ẹjọ wọlé.
Onírù mi lẹ̀ báyìí. Inú mi lẹ̀ báyìí.
Ẹ pẹ̀lẹ́.
Aláyé, owó yẹn ti wà lọ́wọ́ woman yẹn sísinsin, owó yẹn ti wọ́n náà kàn tètè kó lọ bá ń sísẹ́ àní kẹ́ tètè gbéra, kẹ́ gbéra, kẹ́ máa lọ bẹ́ẹ̀ báyìí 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 báyìí. Ẹ wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
Ó yẹ ká kíra wa pé a kú oríire fún àmì ẹ̀yẹ tuntun tí iléèwé wa ṣẹ̀ṣẹ̀ gbà. Mo mọ àtẹ́wọ́ yóò ní lè múnádókun, torí ẹ̀yin náà mọ̀ pé púpọ̀ nínú yín ni òṣìṣẹ́ kankan. A tiẹ̀ fi tó mi létí wípé ní ọ̀pọ̀ ìgbà tí omidan Precious bá ti ń fi èdè abínibí wa sọ̀rọ̀ tàbí tó fi ń kọ́ àwọn ọmọlẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa ń fi ṣe yẹ̀yẹ́. Àmì ẹ̀yẹ èdè abínibí wa ọ̀hún ló tún sún wa di ẹni gíga ní àwùjọ gbogbo iléèwé báyìí. Ẹ ṣe bẹ́ẹ̀ náà ṣe wá mọ̀ wípé ẹ yínníyínní kẹ́ni lè bá a ṣe mí. Èyí ló máa mú iléèwé sún omidan Precious kúrò ní teacher tí wọ́n máa di vice principal. Ṣé wá rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ̀yin máa ń fi Precious ṣe yẹ̀yẹ́ yẹn tó máa ń fẹ́ wà depressed ni Precious máa jẹ́ kó yé mi wípé ìròmí tó ń jó onílù ẹ̀ wà lábẹ́ omi. Ìyẹn ni Mr. Taiwo Motilówó. Gbogbo yín lẹ mọ̀ Mr. Taiwo Motilówó gẹ́gẹ́ bí security school yìí. For your information, Mr. Taiwo Motilówó graduate ni. Ó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni kò lè end. Torí wípé ìlàjì nínú nǹkan tí àwọn ọmọ tó lọ gba àmì ẹ̀yẹ wálé wá fún wa tí wọ́n mú lọ, Mr. Taiwo ló kọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ ńbẹ̀. Nítorí ìdí èyí, school authority náà ti decide láti sọ Mr. Taiwo di one of the teacher ní school yìí. Ẹ ṣe àdúpẹ́, congratulations ma. Ẹ mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí á fún ọ̀pọ̀lọpọ̀ yín ní ẹ̀kọ́ láti mọ̀ wípé nǹkan téèyàn bá ń ṣe, ó yẹ kéèyàn tẹra mọ́ kó máa ṣe dáadáa. Ẹ ṣe àdúpẹ́. Ṣàrẹ́ nìkan kan tó ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ wa?
Yes ma, mo ní ìbéèrè ma. Nípa ètò salary increment tẹ́ sọ pé ẹ bá wa fi owó díẹ̀ tẹ́ bá wa fi kún nípa owó wa.
Ìbéèrè yín dáa.
Àmọ́ ó kù díẹ̀ kí ọgbọ́n díẹ̀ wọnú ẹ̀, nítorí wípé kò ń ṣe board meeting náà wáyé. A fẹ́ jẹ́ kí á kíra wa ní congratulations, ká lè mọ ìlọsíwájú tí iléèwé ìtúni ni.
Ọ̀gbẹ́ni, má pariwo lé mi lórí náà. Ṣe sùúrù. Ṣe bẹ́ẹ̀ nìkan ni wọ́n lo lẹ́gùnbà fún? Ẹ̀hẹ́n, lẹ́gùnbà tó lò fún ẹni àwọn náà ti lò fún ẹnìyẹn náà. Ṣé kí n burst the brain ẹ̀? Bó ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, àwa ti face airport. Wàá gbà yìí àti book ticket mẹ́nu sọ ọmọ àti book ticket Dubai 2 years. Yeah. Ọ̀gbẹ́ni Jumia, fóònù wọn máa ń lò ní Dubai, wọ́n gba wọ́n jayé bẹ́ẹ̀ ni àlọ́ ń jayé lọ́n ti wá ni. Ọ̀gbẹ́ni àgè ṣe jápa kó lè lágbo.
Káàdà ló bá sọ̀rọ̀ náà.
Àwọn ẹlẹ́kẹta wa tó wọlé Dubai ní ìjà.
Ó ti wọ ní ẹwọ́ táìmù lásìkò, jẹ́ ká máa lọ, ó ti kẹ́rì sí tiẹ̀ tiẹ̀.
Ó pè láti ìdílé ọ̀la kò lè wọlé.
Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà láyé o. Nígbà mìíràn orí á máa wọnú ibi.
Ẹ bá ń dúpẹ́ gidi lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá. Ẹ tọ́ sí mi alijaza alinzan ila linzan afa fabia ìyáàlà ayérọ bíkún mọ̀ntúkà síbáàní ṣe rí pọ̀rọ̀ bí tọpẹ́.
Ẹ rí i pé gbogbo àwọn tá a jókòó yìí, ọlọ́pẹ́ ni wá. Èmi ló yẹ kẹ́ ẹ kíjù kú oríire tọba ń ta nínú ẹ̀ lójú tó yẹ kó máa dúpẹ́. Ẹ mọ̀ pé èmi ló yẹ kó pẹ́ mi pọ̀ jù. Ọ̀tọ̀ ní ká fún yàn lódìdí adìẹ ẹ̀sìn, kéèyàn dé ẹ̀sìn kó yanjú. Adúpẹ́ pé aláṣeyọrí ni mo ṣe lórí ọmọ yìí. Sọ̀rọ̀ mi wà tọ́pẹ́. Ibi tá a tún fẹ́ kí gbogbo ẹ̀ wò sí, ibẹ̀ ló tún padà wò sí. Ẹ gbọ́dọ̀ mi tọ́pẹ́ gan ni.
Alhamdulillah.
Èmi lọ́lọ́pẹ́.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Bí èèyàn bá ti tẹ̀lé lánàá Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ ọjà sáyà. Tó bá ṣe kígbà tá a sọ fún ẹnjìnà Nàìmù ńgbà yẹn pé kí wọ́n jẹ́ kó ọmọ wọn ó ṣe bí olòṣì kó lè ba àròkọ gidi fẹ́, tí wọ́n bá lọ gbọ́ yọ kàn sí gbé ni. Ṣùgbọ́n tó bá ti tẹ̀lé lánàá Ọlọ́run, Ọlọ́run sì ṣàánú wọn. Ẹ̀jẹ̀ àsopọ̀ alhamdulillah.
Alhamdulillah. Ṣé ẹ wá rí ibi tí inú wa dùn jì sí? Ẹ wo àáfàá tó jókòó yìí lọ́jọ́ náà lọ nígbà táwọn àwọn òjò Ọlọ́run. Ṣe báwọn ni Ọlọ́run lò fún àwa tó lọ́n fi gbàdúrà wa? Ẹ wá wo bọ́lọ̀ tí wọ́n ṣe yàrá ọmọ bíbí inú tiwọn lójókòó yìí. Ẹ tún wá wo nǹkan, ọmọ òun ló tún padà wá padà fọmọ wa. Ẹ wo gbogbo nǹkan bó ṣe connect mọ́ra wọn papọ̀. Ẹ máa wo gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, dájú wa náà gbìyànjú láti rí yín láti ṣẹ̀sùn rí, àmọ́ ẹni tí wọ́n rán ó dà pé òun ni òjíṣẹ́ dọ́dọ̀ yín.
Ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni, wọ́n ní tẹ̀jídù mọ́ kọ̀dáńtà ń tẹ̀dá bá tì síwájú òun ló máa bá a.
Ẹ jẹ́ ká ṣe alhamdulilayi mẹ́ta fásitì alámẹ́sìkiri. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ọlọ́run wà fún àlùbáríkà sáà a sì ní kábàámọ̀ yọrí sí wọ́n wà dáa. Wọ́n subhana rabbika rabbil izzati.
Ẹ dákun, lọ́jọ́ ìgbéyàwó ẹ̀yin ò gbọ́dọ̀ gbẹ̀yìn.
Ọlọ́run ó ṣe wọ́n.
Báwo wà ní, báwo ló yẹn ṣe ń sìn? Ibo ló ń dùn yín gangan bẹ́ẹ̀?
Kò síbì kankan tó ń dùn mí, mo kàn weak generally.
Ẹ wo mọ́mì, ẹ má ẹ kó rẹ̀ yín o.
Ẹ wo ẹ̀yin ọmọ yìí, àti kú òlólówó àti di òdì kejì kọ́lọ̀ máa sọ wá di tálíkà, torí bá a ṣe wà yìí kò sí nǹkan kan lọ́wọ́ mọ́. Ọjọ́ tán gbé mi lọ, checkbook mi wà nù báàgì mi, bó dẹ̀ ṣe wù wọ́n náà ṣe ń darí mi. Tó bá ní àwọn fẹ́ gba 500,000 pé kí n sign, kí n kọ́, àwọn dẹ̀ fẹ́ rí signature mi tán fi lọ ń gbà ní bank. Tí n bá sọ pé ẹ jọ̀ọ́ 300 wá ní, à kò sí wàhálà, wọn á gbébọn sí mi lọ́rùn. Ṣe mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ kú, màá sáré kọ. Ìgbà míì wọ́n lè ní 1.5, ó ní kí n kọ, màá kọ́, màá sign. Débi pé bank manager mi pè mí pé, "Madam, kí ló ń ṣẹlẹ̀?" Mi ì ní choice, mò ń kọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ ń sign, mo dẹ̀ ń sọ fún bank manager mi pé èmi ni mo rán wọn. Mi ì ní choice, mi ì fẹ́ kú. Bí mo ṣe wà yìí, ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ohun tó kù sí àkáǹtì mi kò kọjá 100,000. So nǹkan tí mo fẹ́ sọ fún yín, ẹ̀yin méjèèjì, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa wá pẹ̀tipẹ̀ti jọ.
Tẹ̀bi òfin ní pa wá for now. Ẹ má sunkún o, torí mo mọ̀ pé báyìí kọ́ ni ó máa rí lọ, things máa tún change.
Ẹ wo mọ́mì, ibi tẹ́ bá máa wówó sí ni o. Èmi máa lọ school, mo ní láti lọ sí school. Èmi ò lè máa kiri, mi lè máa wá kankan ṣe, mi máa lọ sí school.
Bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ sórí tó bá lọ jẹ́ kí n ní high blood pressure. Mi ì tún gbọ́dọ̀ ní ìfúnpá gíga. Tí ọ̀tá mi bá fi ní stroke, ṣe mọ̀ kó ti tán.
Gbogbo wa pátápátá la rántí bí wọ́n ṣe ń ka bàbá wa tí ń bẹ nínú.
Rabbana wala tu'allimna wa taqabbal minna wa afu anna waghfir lana warhamna anta maulana fa'anzurna ala liqaumi likafirina.
Àmín. Àmọ́ nǹkan ẹyọ kan ni mo fẹ́ fàyọ nínú verse tá a ṣe kà tán sìn. Bàbá dáríjì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Àwọn tó ṣẹ̀ wọ́ ló wà ń ta tó kọ̀ tó lónìí dáríjì yín. Jọ ọkọ mi, kí ló tún fẹ́ kọ́ ló ń ṣe fún ẹ tí ò ṣe fún ẹ náà? Ó máa dáríjì wọn náà ni. Mo dẹ̀ mọ̀ wípé àwọn náà ti realize mistake wọn. Torí wọ́n á ti mọ̀ wípé kò yẹ kéèyàn máa look down on everyone. So ó máa dáríjì wọn ni.
Mummy, èmi ti dáríjì wọn, àbí? Tí mi bá dáríjì wọn, kí ni mo fẹ́ ṣe? And thank God ń pé Mr. Kunle náà rè, òun àtọ̀rẹ́ mi ti padà fẹ́ra wọn. So, Olúwa ṣeun, títọ́nù mi nìyẹn.
Ká tún dúpẹ́ fọlọ́run pé date kan náà la jọ mú fún wedding wa and aṣọ kan náà ní gbogbo àtijọ́ máa lò, àbí?
Gbogbo ọpẹ́ kásá fi fún Ọlọ́run ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi náà. Àlámọ̀rí yín ò ní dàrú.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ máa ń sọ fún mi, tí táwọn ìbá ti sọ pé Táíwò tí mi máa fi ń kún pé mo ti lówó, ẹ̀wá rí pọ́lọ́run ti wá padà dé ọ̀rọ̀ mi náà ládé, mo padà lówó yẹn láti Ọlọ́run yẹn ló dẹ̀ ní dùlù sí láíláí fàbàdà.
Ẹsẹ̀ wá fi gbogbo yẹn lẹ̀ báyìí, àti preparation ìyàwó ni, àti gbogbo nǹkan tí o fẹ́ kí Ọlọ́run bá ṣe fún ẹ tó ti ṣe fún ẹ nírọ̀rùn yìí, gbogbo yẹn family matters ni. Ẹ jẹ́ ká yanjú yẹn tá a bá padà ṣe tán. Ṣé àwọn tó wà nínú òrùn yẹn, ẹ jẹ́ ká tú wọn lẹ̀. Torí ìnáwó wedding ò ṣe ìnáwó tí yẹn máa discuss ọjọ́ kan, nǹkan tó máa discuss every day ni. But àwọn tó dúró sínú òrùn yẹn, ẹ jẹ́ ká yanjú wọn.
Ẹ wo bí gbogbo wọn ti fẹ́ ara ti mọ́tò. Ara jẹ̀gẹ̀ lára burúkú. Ṣé wọ́n fọwọ́ tọ́ yín ni? Irú bẹ́ẹ̀ yín lè ra mọ́tò o. Ẹ kú lọ ra mọ́tò fún mi jáde. Òun mẹ́ ṣe ń wò.
Kì í ṣe ìbínú, ó ti yẹ yín nǹkan tẹ́fẹ́ fojú wa rí. Ẹgbẹ́ lórí burúkú sọ̀rọ̀ ọ̀hún. Nǹkan tí màá sọ fún yín, tí Precious bá ti dé, eléyìí tó bá fẹ́ kúnlẹ̀ nu yín kó kúnlẹ̀, eléyìí tó fẹ́ máa rá bàbà kó máa rá bàbà wájú ẹ̀. Bọ̀dá màá rí màá sọ, ẹ wò ó, àwọn obìnrin la mọ̀ pé ó máa fi ṣọṣọṣọ ṣọṣọṣọ is my hobby. Bọ̀dá àgbà ìyá.
Ẹ kú dúró. Ẹ káàsán mà. Ẹ káàsán. Yes ma. Ah ah, Precious, pẹ̀lú àdúgbò gbogbo nǹkan tá a ti sọ nínú ilé, dáríjì wọn náà, nígbà má bínú.
Èmi ti dáríjì wọn, kí ni mo fẹ́ sọ? Mo ṣàtẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tó bá jẹ́ pé tòótọ́ mi ì ní ìyá, mi ì ní bàbá ni, àwọn pípì máa ti jẹ́ kí n ronú kú.
Ká wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìwọ ní ìyá, ó dẹ̀ ní bàbá láyé, àwọn náà mọ nǹkan tó ń ṣe. Mo dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ á ti kọ́ yín lọ́gbọ́n pé aṣọ ńlá kọ́ léèyàn ńlá. Gbogbo ẹni téèyàn bá rí kọ́ léèyàn máa ń fojú undergrade.
Kò sẹ́ni tó láìkẹ́ nínú wọn.
Èmi ò sí lára wọn o, mi sí bẹ́ẹ̀ o.
Èmi náà sí lára wọn.
Ẹ jẹ́ ká gbọ́ràn jàre. Awọ fẹ́lẹ́ bonú ò jẹ́ ká rí kún àṣebi. Èwo ló gbé kan nù gbogbo yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Kẹ́ tó délé, gbogbo yín máa rí alert 20,000 lórí àkáǹtì yín.
Ní orúkọ Precious, ó sì ń ká increase ẹ̀yin tẹ́ ń gba 15,000 naira sí ₦20,000. Ẹ̀yin tẹ́ ń gba ₦20,000, ká increase ẹ̀ sí ₦25,000. Ẹ kílé o, ẹ ra sa o. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jọ, àwọn ọmọ ẹni mo mú wá.
Abẹ́rẹ́ pé ìwọ ló yẹ kó máa kọrin ọpẹ́ gbogbo. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́. Ká ṣá máa dúpẹ́ ló tọ́, ká ṣá máa dúpẹ́. Àbẹ́yìn ló sọ ẹ ká wọlé kẹ́ máa sọ báyẹn yìí ti bàjẹ́ ni. Tọ́wọ́ lọ ti pèsè ọkọ̀ alálùbáríkà fún Precious. Bẹ́ẹ̀ ni, ayé yìí ti bàjẹ́ ẹ̀kọ́ yìí.
Èèyàn wa náà ni Aunty Precious, àwa kàn ní ká wá wish wọn ni.
Ẹ ṣe gan ni o, a dúpẹ́ o. A máa fún yín ní invitation card wedding ẹ̀. Ẹ dẹ́ wọ́n bá wa jàmàlà àti rice, ẹ lè wá máa lọ. Àbí kí ló tún kù?
Ẹ máa lọ, kílẹ̀ tún dúró fún.
Ẹdùn ẹdùn mi, ẹdùn ẹdùn ẹdùn. Bí ẹ bọ́ yín dè náà dá. Ṣé fọ́ọ̀sì fún yín red card? Fọ́ọ̀sì fún yín red card kò sí ìṣẹ̀lẹ̀ sí yín. Tí ń gbé yín.
Èwo ní í ṣe wọ̀ yìí tó ti gbogbo ní pípa yìí?
Ẹ kílé o.
Gbẹ́gẹ́ kó sì lọ.
Ẹ ṣé o.
Bàbá yọkùn ọmọ ẹgbẹ́.
Mo rò bí wọ́n gan mọṣẹ́ ní aṣọ ò mọṣẹ́ dáadáa. Ṣé yẹ kí wàhálà àwọn ẹranko ètò ìwọlé ilé wa? Mọ̀dà kọ́ sí lọ́kọ́lọ́ sí.
Ẹ kọ́ ní ibùkún bọ́ọ̀dù ẹ̀yìn wẹ̀rẹ̀ yìí.
Àwọn ọmọ kí wọn gbogbo.
Ẹ ẹ̀ dẹ̀ lè fún ẹnu wọn tán torí pé Mr. Kọ́lé ni wọ́n jẹ́.
Ẹ má yà géètì o.
Adaru má daru má.
Kí ni?
Tó fi wọn lúwa mi.
She's my ex.
Ex what?
Ex girlfriend.
Gbàgbé kí ni jẹ́ ex girlfriend ẹ? Ẹni tó ń wò yìí, ọmọ tó ṣe wedding nísìnyí, even very soon invitation card ẹ̀ máa tó tẹ̀ lọ́wọ́.
You should say something now. What? Kí ló sọ? Ẹ bá bẹ̀bẹ̀ náà.
Ẹ mọ̀ kan tó ń rú wọn lójú. Ṣé ẹ rí ọjọ́ tí Akin bá ti béèrè wo lọ́wọ́ Precious, tí Precious bá ti rówó yẹn fún, ó máa ń rán Morgan tó jẹ́ ọ̀rẹ́ tí Akin, ó máa ń rán sí pé kó lọ fún lówó. But Akin ò kì í mọ̀ yìí pé owó tí Morgan bá fún bí 100K, 200K, 9 months, òun gangan ló máa ń fún Morgan ní owó yẹn pé kó lọ fún Akin, nígbà tó jẹ́ pé kó fẹ́ kó mọ̀ pé ọmọ olówó lò, àmọ́ ojú kòkòrò ń ló bá Akin débi tó dé yẹn.
Olójú kòkòrò ni ẹ, olè dẹ̀ ni ẹ. Màá fún ẹ 200,000, 500,000. Ó béèrè pé èló ni salary mi? Ó béèrè olúwa mi tó ń fún mi gbogbo ẹ̀ ni. Gbogbo káàsì tí mò ń gbé wá bá ẹ, ẹni tó ní ilé.
Ẹ ọ̀yá, wàá gbé jẹ́sì ta.
Bọ̀dà kìsìn.
No, ṣé wọn ò mọ̀ ní pé ojú
Ẹ wò tá a bá sọ́nà bẹ́ẹ̀, mo lè gba ìtì yẹn bàbá yìí.
Ọ̀yá, bọ́ síta jọ.
Ẹ bàbá yìí.
Fún kí ni?
So ń sìn torí pé o mọ̀ pé ọmọ olówó ni o ṣẹ̀ṣẹ̀ wá lọ́ọ̀vẹ̀. Ìgbà tó o ti rí lọ́mọ olówó, kò sí lọ́ọ̀vẹ̀ kankan bì kan, àbí ó lè ní ẹ ayé ọ.
Ọ̀yá, bọ́ síta jọ.
Ẹ bàbá yìí.
Fún kí ni? Fún ìmọ̀ kó ti fẹ́ sí wedding ni. Bọ́ síta jẹ́ jọ. Ọ̀yá, gbé jáde síta. Gbé jáde síta.
Bọ̀dà kìsìn. Rà pé ẹ àmọ́ tí mo bá yín fa bàbá máa wáyé fa wèrè gidi.
Ẹran ọlọ́pàá.
Ní ìráyè tí yìí ni. Bọ̀dà kìsìn.